Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Olówó ń ṣọ̀rẹ́ olówó, òtòṣì ń ṣọ̀rẹ́ òtòṣì. Orin tó wá sí mi lọ́kàn ni mo á ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. But this one will be pertaining to àwọn olówó tó máa ń fólówó. A rí ní òkè òkun bí àwọn royalties tó come from a royal family, àwọn royalty ẹgbẹ́ wọn ló máa ń sábà fẹ́ ń gbà mí, because they want the wealth to go to àwọn ọmọ wọn, ọmọ ọmọ wọn nígbà míì, because we can see sometimes when somebody, especially a lady or it might be a man too, tó bá fẹ́ olówó ńgbà míì more, the purpose of getting married to that person might not be based on love alone. It might be security. Ó wà Naija náà, tá máa rí àwọn ọmọ kékeré tó máa fàgbàlagbà. And to me personally, you can quote me wrong, it's not because of love. A lot of times it's because of security, maybe from your family members, especially moms, torí àwa ìyá lágbára lórí àwọn ọmọ wa gan. Àmọye ìyá ló máa ti ọmọ ẹ̀ sọ́dọ̀ olówó pé kó fẹ́, pé bóyá life àwọn máa change, forgetting that money is not the only thing tó lè make you happy. Some people, they are rich, we can see them, they are very stinking rich, but they are not happy. But tí olówó bá fọlówó ń gbà míì, owó yẹn ó máa go further into the family. We can see it in Nigeria. Ẹlòmíì, wọn ò lówó tó bí wọ́n ṣe sọ pé wọ́n lówó yẹn. They have so many wives, so many children, and the children will be fighting for the attention of the parents. Tí bàbá wọn bá wà láyé, tó bá kú, ìwọ̀nba nǹkan tó bá fi sílẹ̀, they start fighting over it. For me, there's nothing wrong marrying anybody tí wọ́n bá love, because love is blind. But don't marry somebody that will wreck you. Don't marry somebody that will wreck you, because some people, their intention to marry you is not love. They will come to your life and remove everything. They are toxic. They will remove peace, love. They will steal your joy. Ò ní ní ìfọ̀kànbalẹ̀ mọ́. I used to read Barbara Cartland years, years ago. You see them marrying each other. Ayé àtijọ́ náà, tó bá fẹ́ fọ́kọ, wọ́n á lọ wo ilé wọn, wọ́n á lọ béèrè báwo ni family yẹn ṣe rí, because a lot of things tó máa ń ṣẹlẹ̀ sí èèyàn nígbà míì is genetic. Àwọn míì, ìdílé míì, tó bá bímọ báyìí, they will go off. Ìdílé míì, wọn kì í dúró sílé ọkọ, wọn kì í dúró sílé ọkọ, àbí sínwín wà, oríṣiríṣi wà. Kọ́lọ̀ má mú gbogbo wa ni. But irú àwa tá wà lókè òkun sí, we meet somebody here and we just marry anybody, and sometimes the marriage might be successful and sometimes it won't be successful. But nǹkan tí mo kàn mọ̀ ni pé a lot of people tó bá ní owó tó, if you don't take good care of who you are going to marry, they will ruin you. That's why tí wọ́n fi sọ, if you don't lie down with a dog, you won't wake up with fleas. Ẹlòmíà máa ní, "Ah, báwo làwọn ọmọdé ṣe rí? Àwọn ọmọ tí lágbájá bí fún mi, báwo lọ ṣe rí?" Wo lágbájá tó bímọ yẹn fún ẹ, wo tàmẹ̀dù tó sùn tì, tó lé okó ẹ̀ tó fi bímọ fún. Apple doesn't fall far from the tree. The son ẹ tó fẹ́ fẹ́, is this going to make me or break me? Especially a lot of men. Obìnrin gbà mí, a máa ń wà wise láti choose. Kì í ṣe gbogbo ìgbà o, but ọkùnrin orí méjì lọ ní. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, eléyìí á sùn. Títí ìsàlẹ̀ bá ṣiṣẹ́, eléyìí máa sùn ni. So sometimes they just marry anybody and you are angry now pé wọ́n bímọ tí ò fẹ́ràn fún ẹ. What do you want? Apple doesn't fall, fall far from the tree.
Èmi ò dá àwọn tó máa ń choose obìnrin wisely kan tó fẹ́ yín, mi dá wọn lẹ́bi. You have to choose wisely, because ẹni tó bá choose, tó bá fẹ́, àwọn gbà mí lọ́ máa determine life ẹ o, determine life ẹ o, whether you going to be wretched or you going to make it, because some ladies, they will wreck you, and some men, they will wreck you, and some people, your wife or your husband, they will uplift you. So let us choose wisely. Olówó ń ṣọ̀rẹ́ olówó ń gbà mí o, because ìgbà míì tó bá jó lówó, tó bá ṣọ̀rẹ́ òtòṣì náà, kò ti mọ̀ pé burden yẹn is going to fall on you most of the time. You going to help them and lift them up, because if not, there will be jealousness, there will be enviness among you. Because I just saw a TikTok of a guy ní ilẹ̀ Igbo ni. He built a house for all his siblings because he got the money. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe, but if you have it, do it. Ó lóun ò fẹ́ wàhálà sí life òun ló ń ṣe kọ́lé fún gbogbo wọn. Ó ní because tóun bá kọ́lé, tóun ò kọ́lé fún wọn, òun ò tẹ̀ nílé gbádùn ilé tóun kọ́, which is wise for him to do that, but he has the money. What about if you don't have that money to do all those things? Ọlọ́run ní mú gbogbo wa o, but let us choose wisely. Má sọ pé torí pé tibí ti le, o ní láti just sleep with anybody. Wọ́n á bí anybody children for you, and they will bring anyhow wahala into your life. And some people, they don't come from nothing, but when they get married, wisdom wọn máa lò, ara wọn máa balẹ̀. But some people, ẹ̀hànnà ni wọ́n. Olówó míì náà, tó bá délé olówó, ó máa dàrú ni. Ọlọ́run má mú gbogbo wa. Gbogbo wọn tá a bá ń ṣe, yẹ ká máa fàdúrà sí. Agbára kì í gbà, àdúrà ló ń gbà. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Kò sí nǹkan tó wrong kó help yẹn o. There's nothing wrong, but choose wisely àwọn tó fẹ́ help, because àwọn míì ò máa kábàámọ̀ nípò help wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, ire o.